Ẹ mọ bí tí àwọn banditry wà, ẹ lọ síbẹ̀, ẹ wá di kúkú di káká lórí pé ọmọ Yorùbá ń ṣe protest rally. Don't ever, don't let it happen again. Government, why are you so dumb? Ọ̀tọ̀kùlù olówóòlù, why you so dumb? Why all of you so dumb? No sense of integrity. Àwọn politician ni mo ń sọ̀rọ̀ fún. No sense of integrity, no sense of responsibility. Kí ló dé? Ṣé mo ti sọ̀rọ̀ ogun? Ṣé mo ti sọ̀rọ̀ ọjà? Yorùbá ni ọ̀tá Yorùbá. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ ní kú síbi táṣọ yìí wà, ẹ parun tìrantìran ni. Tá a bá sọ pé a fẹ́ ṣe nǹkan, ẹ̀yin lẹ́ máa force wa ṣe nǹkan. Kí ni mo ti sọ tó fi hàn report to page, tó fi report to mi lórí ètò tí mo ń ṣe? A fẹ́ gba ilẹ̀ Yorùbá, àwọn kan dẹ̀ ṣe wà ń gbógun ogun òṣìwò lẹ́ ń gbé, abẹ́ ń ṣe eré ni. Làwọn kan tó wá jáde lẹ́gbìmọ̀ ọ̀tẹ̀. Kí ló ń ṣe yín? Kí ló dé tẹ́ jẹ́ pé ẹ wà emotional? Kí ló dé tẹ́ jẹ́ pé ìjà ogun ni? Irọ́ dẹ̀ lẹ́ ń pa, èké lẹ́ ń ṣe, ọ̀tẹ̀ ní gbogbo yín, ọlọ́tẹ̀ ní gbogbo yín. CSI, ṣé kìí ṣe Yorùbá ni? Bàbá wa Akíntóyè, ṣé kìí ṣe Yorùbá ni? Bàbá wa Adéníran, ṣé kìí ṣe Yorùbá ni? Ìyá Onítìrí, Dúpẹ́ Onítìrí, ṣé kìí ṣe Yorùbá? Mò ń bí yín ni, mi ò bá jà wá bẹ́ẹ̀. Mo fẹ́ kó máa láyé yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Àmọ́ àwọn tó gbé òtítọ́ lọ́wọ́, àmọ́ àwọn tí wọ́n dúró lórí òtítọ́. Àwọn kan wà, àwọn fi ń pa owó ni. Bẹ́ẹ̀ ni, àwọn kan wà lórí YouTube, wọ́n fi ń pa owó ni. Kì í dẹ̀ ń ṣe Yorùbá lẹ́ ń jà fún, àpò ara yín òun lẹ́ ń jà fún. Kí ló dé tẹ́ ẹ wà emotional? Kí ló dé tẹ́ ń deceive àwọn èèyàn? Why are you deceiving? Who's fooling who? Gbogbo ẹ̀yin tẹ́ ń dá gbogbo wàhálà ilẹ̀ mọ́ sí yín, Amẹ́ríkà lẹ́wà. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ń da ìrìn àjò irú mọ́ sí yín, kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ má ṣì mí gbọ́. Most tó wà l'Amẹ́ríkà, ẹ̀yin lẹ́ ń ba ìrìn àjò yìí jẹ́. Kí ló dé tá a sọ òtítọ́? Ẹ gbé òtítọ́ lọ́wọ́. APC, PDP, mo sọ fún yín, iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn. Ẹ yé máa tàn wá mọ́. Kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀, gbogbo ọbọ̀ ń dọ̀rẹ̀ fíbùtù ní gbogbo wọn ni wọ́n ń gùn sí, designer ní gbogbo wọn wọ̀. Ẹ like Ìgbòho, ọlọ́tẹ̀ ní gbogbo yín. Ẹ wá jáde, ẹ ó sọ̀rọ̀ báyìí, kò yẹ kó. Ta ló sọ fún yín pé kò like Ìgbòho? Kò sẹ́ni tó sọ fún pé kí n jáde o. Èmi ni mo jáde because mo mọ̀ pé gbogbo ẹ̀ ó ti ń trend, ó ti ń lọ viral. Kí ló dé? Kí ló sọ tẹ̀yàn kan ò sọ rí? Ẹ má gbàgbé, ṣé ẹ̀ ń fọ́ba jẹ ni? Ọmọ Yorùbá, ṣé ẹ̀ ń fún ìjòyè jẹ ni? Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ sí Jagarodi ni? Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ sí Sanwó-Okú ni? Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ sí Articulate ni? Kí ló dé tó jẹ́ pé ẹ̀ ń béèrè question? Why are you so dumb? Ìgbòho jáde, ó dẹ̀ ṣe first note. Kí là ń jà fún? Kí là ń bára wa jà fún? Ìgbà yẹn lẹ́yìn kó wá jáde, ẹ̀ ń ṣètò. Ètò wo lẹ́ ń ṣe? Shame of show lẹ́ ń ṣe. Gbogbo yín pátápátá, àmọ́ gbogbo yín. Mọ́ sọ fún yín tá ìgbé lamẹ́ríkà yẹn, ẹ̀yin lẹ́ ba ìrìn àjò yìí jẹ́. Tó bá ní ta ló sọ bẹ́ẹ̀? Jẹ́ kọ́ mọ́ apátápára ló sọ bẹ́ẹ̀. Ẹ̀ jẹ́ lè fi mí ṣe nothing, capital no. Èmi ò bájà wá bẹ́ẹ̀. Tó bá dojú kọ mi, ẹ parun gbogbo yín, ẹ di transformer mú gbẹ̀yìn ni. Kí ló dé? We love Mama Onítìrí. Ẹ fọ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ kó ṣe tiẹ̀. Kólóbá kólóbá ni. Ẹ jẹ́ kó dúró kó ṣe tiẹ̀, kí bàbá Akíntóyè náà kó ṣe tiwọn. Kò sẹ́ni tó máa di anybody mu. Àní ká tọ̀ síbi kọ́nà kó wá wú kó ró papọ̀. Ṣé kí n ṣèjà yẹn là ń dà ní? Àbí Haúsá nìyí ni? Kí ló dé? Why you emotional? Kéèyàn kó sọ̀rọ̀, kókó advice, ẹ dẹ̀ ti máa gbógun, ẹ̀ ń twist ọ̀rọ̀. Why you twisting? Kí ló dé tẹ̀ ń twist ọ̀rọ̀? Kí ló dé?
Ìwọ ló máa sọ pé tí Yorùbá tó bá dúró, ó lọ náà ni. Tí Jàgàròdì APC tó bá wọlé, ó lọ náà nu. Ibo náà ti ṣerú ẹ̀? Ó dẹ̀ ń pèrè ní ajìjàgbáradì, ó ń pèrè ní activist, ó ń pèrè ní agitators, ó ń sọ̀rọ̀ fọmọ Yorùbá. Ó rí pọ̀ dẹ̀ ni ẹ jáwọ́ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ọ̀dẹ̀. Ẹ fẹ́ gbógun ni because ẹ ti ní sínú tẹ́lẹ̀ ni. Ìyẹn ló wá fẹ́ fún yín ní chance. Ẹ má try ẹ. Ọmọ Yorùbá, mò ń sọ fún yín, ẹ̀yin tẹ́ dúró, òdodo ọ̀rọ̀ ni mò ń bá yín sọ yìí o. Gbogbo àwọn people yìí tí wọ́n sọ̀rọ̀ lẹ́ni, most of them, wọn APC ni wọ́n ń jà fún. A ní gbogbo story yín lọ́wọ́.